Olófo ló ń bínú ọlọ́run kò lọ́rọ̀ wọn.
Ó ti lo ògo wọn, ó ti lo kádàrá wọn, ó ti pa kádàrá wọn dà sáìdá. Ìtorí ẹ̀ náà ṣe ní foresight ipe kọ́ kúrò ńbẹ̀. Ọlọ́run dẹ̀ tí bàbá báyìí ṣe ń sìn, orí ti báyọ, ó dilé, ó dẹ̀ bọ́ta, ó wá ń sọ nǹkan tójú ẹ̀ rí. Olórí burúkú ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá ẹ̀, bàbá.
Bukky Jesse ti fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Wàsíù Ayinde Kwam 1 o. Ẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣì ń lọ, ọ̀rọ̀ yẹn ṣì ń gbóná, ó ń gbóná janjanjanjan. Bẹ́ẹ̀ ni láàrin Wàsíù Ayinde Kwam 1, ọ̀rọ̀ yẹn tí ó ń ṣẹlẹ̀ láàrin Wàsíù Ayinde Kwam 1 àti Kúnlé Ayànlọ́wọ́, bàbá onílù tó ń lùlù fún Wàsíù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun náà ni Bukky Jesse ó wá rán Portable tó wá dá sọ̀rọ̀. Ó ní àwọn nǹkan kan tí Portable sọ tí Bukky Jesse wá bẹ̀rẹ̀ sí fún ní ìdáhùn ẹ̀ lẹ́yọ òsọkà tó ń fún un lẹ́yọ kọ̀ọ̀kan wípé wò ó, kò yí ẹni o. Kódà ó sọ ìtàn Portable fún ọ bó ṣe dé music industry. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ gbọ́. Ẹ wo ọ̀rọ̀ yìí gan, ó jẹ́ kí Bukky Jesse rántí gbogbo ìgbà tí wọ́n ní Kwam 1 fọ́ photographer kan létí níbi tó ti ń kọrin ẹ̀. Gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe sọ ẹ̀ pé gbogbo àwọn nǹkan yìí ló ti fi hàn dájú irú èèyàn tí Kwam 1 jẹ́. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o. Lóòótọ́, ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé bàbá yẹn pé ó yẹ káwọn náà ti kán ti wá nǹkan ṣe, kán ti wá kúnrín ẹsẹ̀ wọn ní gbogbo àsìkò, gbogbo ọdún tán wà pẹ̀lú Wàsíù Àyìndé Kwam 1 kó tó di pé ọ̀rọ̀ di bó ṣe dìyí o. Ẹ wo Bukky Jesse sọ̀rọ̀ o bíi pé ó sọ ìdí tó Òbésèré gan ò ṣe fi bẹ́ẹ̀ gba ti Wàsíù Àyìndé àti àwọn olórin fújì míì. Ẹ wo ọ̀rọ̀ yìí pẹ̀ka, ó pẹ̀ka, àfi kẹ́ ẹ gbọ́ àwọn àṣírí tí Bukky Jesse tú nínú fọ́nrán yìí. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ agbóhùn tí Bukky Jesse sọ, gbogbo ohun tó sọ sí Wàsíù Àyìndé tó fi ránṣẹ́ sí Portable náà lórí ọ̀rọ̀ bàbá onílù Kúnlé Àyànlọ́wọ́. Ẹ jẹ́ á gbọ́.
Wàsíù, wèmí dáadáa, èmi ò kó ẹ jẹ. Àwọn olórí burúkú tó ń kó ẹ jẹ ló lè máa jà fún ẹ. Wọ́n sọ pé wà tó ń wò dá, change your ways, you are evil. Ìkànnì ẹ, yé gbórin òwe sí. Wọ́n sọ pé òun treat àwọn ọmọọṣẹ́ bàjàbàjà, yé gbórin òwe sí. Ṣé ó gbàdúrà kó ṣiṣẹ́ kó má jèrè ni? Ṣe bá rí bó ṣe máa ń fò mọ́ dọ́là, fò mọ́ náírà, tó bá náwó fún ẹ lórí stage, wàá máa ṣe ọ̀yìn ọ̀yìn bí ọ̀bọ ni. Ó ní tẹ́lọ́rùn. You are oh wà satisfied. You are insatiable. You are never satisfied. Òrógùn ológun dàyàdé, mo tún sọ fún ẹ láàárọ̀, Wàsíù, tí Barrister bá ṣe bó ṣe ń ṣe fáwọn ọmọlẹ́yìn, ṣé wàá débi tó délé ni? You are evil. Change your ways. I said it with my full chest. Lọ kọ́ àwọn ajá ìdáde dáadáa. You will take the backlash. Ẹ jẹ́ kí n play fún yín. Mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Yes, this is Portable. Ẹ jẹ́ kí n play nǹkan tó sọ fún yín kẹ́ gbọ́.
Ọmọ kékeré náà.
Ẹ máa gbọ́.
Ó báyọ̀ ṣiṣẹ́
Ń bọ̀.
fún 30 something years. Ìgbà tó rèrè láti one year, kí ló tó japa? Tí ó bá rèrè níbẹ̀, á ti kú níbẹ̀.
Bukky Jesse ló fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Portable lórí ọ̀rọ̀ bàbá onílù Kwam 1 àti Kwam 1 fúnra ẹ̀.
Now, ṣé gbọ́? Portable olórí burúkú yìí tó jẹ́ pé opportunist ni.
Ọ̀rọ̀ ń bá àwọn méjèèjì lóníràbájì gan, ó lágbára díẹ̀.
Tí ò bá ṣe kò gba gidi ọmọ olórí burúkú aláìmoore, ṣó máa débi tó délé ni? Ó sọ pé ó báyọ̀ ṣiṣẹ́ fún one, ó ní ó báyọ̀ ṣiṣẹ́ fún 32 years. Ó ló dẹ̀ sọ pé kò dáa. Ó ní kí ló ń ṣe ń bẹ̀? Portable, mo fẹ́ sọ fún ẹ lẹ́nìí, sórí àwọn kan wà, ó dẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa Nàìjíríà, tí èèyàn bá ti ń bá wọn ṣiṣẹ́, sórí àwọn ọ̀gá kan wà, ó ń ṣẹlẹ̀ lórí Facebook tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ọ máa máa promise ẹni, ọ máa máa promise ẹni, má worry àyàn, mo máa kọ́lé yẹn fún ẹ, má worry àyàn, mo máa ra mọ́tò yẹn fún ẹ. Orí promise lẹ́lòmíì promise ọmọọṣẹ́ títí títí, ìgbà tọmọṣẹ́ yẹn ò lè take ẹ̀ mọ́ ló kúrò ńbẹ̀. Am I communicating? Portable, ìwọ sọ pé yàn báyàn ṣiṣẹ́ ọdún kan, ó báyàn ṣiṣẹ́ ọdún kan, oní kò kúrò ńbẹ̀. Bàbá yìí bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dún kan, Kò lè kúrò ń bẹ́ẹ̀. Àtijẹ àti mú ní gbogbo èèyàn ń wá kiri. Ẹ wọ àwọn Nigerian workers, the fact pé minimum wage kò tó wọ́n, kò tó wọ́n jẹun, kò tó wọ́n sanwó lé. Ẹlòmíín lọ, ó yìí ń lọ sí ọ́fíìsì, ó tún máa yáwó fi wọ mọ́tò ni. Minimum wage yẹn gò tó. Ẹ máa gbọ́, ṣáà jẹ́ kí n máa lọ, kí n yìí máa rí bí lọ. Òun ló mú bàbá àyàn yìí, Portable òpònú, tó yẹ pé gbogbo nǹkan tó fi jẹ́ kó ní ọpọlọ, ó ti fi wọ carton colour boxer. Wàsíù máa promise wọn ni, má worry, má worry o, ọmọ ẹ tó ń lọ school yẹn, gbogbo ṣáà ń rí wọn ni, ṣáà ń rí wọn ni. So Portable, tí òpònú ẹ bá ń sọ pé ẹ ó wà ń bẹ̀ láti ipọ́dún kan ló ti jẹ́ kókó ń bẹ̀, òpònú ní ẹ̀nà. Ìgbà tó yẹ pé bí wọ́n ṣe ń fojú àwọn olórí ẹ̀ bó ṣe fi ń gúngi nìyẹn, kò gba gidi ló mú ẹ wá sí music industry náà. Òun tàràkà ni náà, kò sẹ́ni tó gbóhùn ẹ̀ náà, kò gba gidi ràn ẹ́ lọ́wọ́ tán. Kí ló ṣe? Èébú ló bù náà, olófẹ́ rìpù ẹ̀ jọ. Ibi tí ọba ti ṣe kọ́ ló ti máa jẹ ni. Ṣòro bí gbogbo owó tó ń fún wọn, ìwọ ni kọ́ máa kó fún ni. Ẹlẹ́nu rírùn, ara ẹ̀bí ara yẹ̀pẹ̀. Ẹ jẹ́ ká máa sọ lọ. Bàbá tó dẹ̀ ń bù yìí, wọn ò tí ì lálàpọ̀ máa bí ẹ. Bàbá tó ń bù yìí, ìtorí 2 weeks ago ló ṣẹ̀ṣẹ̀ ṣe 30 ẹ̀tẹ̀. Tó bá wá jẹ́ pọ́dẹ̀ ti bí ẹ, oyè ń fi pátá superted, oyè fi ń wa táyà ní títì. Ìyálà ìyá ẹ ò tí ì lálàpọ̀ fẹ́ kọrin. Bàbá tó ń bù yìí, tí náà Ọlọ́run máa ju ẹ, Portable. Ok, ẹ wo nǹkan tó Adétúnjì sọ. Adétúnjì sọ pé, "I work with one kábíyèsí for 5 years. He was just promising me everything. I don't want to leave because I can't get another job. Portable, you are just an opportunist." Nǹkan tí mo sọ fún yín gangan nìyẹn. Ẹlòmíì ò fẹ́ lọ because number one, ó wò pé, ah, odindi Wàsíù lòun ń bá lùlù. Ẹlòmíì kan fẹ́ bá Wàsíù lùlù kó má sanwó fún.
Bukky Jesse ló fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Portable lórí ọ̀rọ̀ bàbá onílù Kwam One àti Kwam One fúnra ẹ̀. Ọ̀rọ̀ ń bá àwọn méjèèjì lóní ràbájì gan, ó lágbára díẹ̀.
Mo ní wọ́n yìí ń wa táyà ní títì pẹ̀lú pátá superted. Oyì wà lọ́mọwọ́ ìgbà tí bàbá yìí ti ń lùlù. So keep your dirty stinking mouth shut. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ jẹ́ kí n tún sọ fún yín, àwọn ọ̀gá mi, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn, ìjọ yẹn ló máa mú oògùn wá fún ẹ, kó wá búra, kó wá ṣépè ìpéjọ tó bá kúrò ń bí lẹ́yìn. Ṣe bóun ló ṣẹlẹ̀ sí Mohbad? Olórí burúkú wọ̀ mọ́ Portable, ṣe bóun ló ṣẹlẹ̀ sí Mohbad? So nǹkan tó ṣe fún Mohbad, ẹ lè castigate àwọn Naira Marley, ṣùgbọ́n ẹ fẹ́ castigate Wàsíù. Irú ìgbésí ayé wo la wà iná? Wá ìta ṣe máa sọ pé torí ẹnìkan jẹ́ favourite wa, ká wá rò òótọ́ ká má lè sọ. Tó bá jẹ́ ìyá mi àbí bàbá mi ló ṣe nǹkan tí ò dá, wọ́n mọ̀ mí. Ó dùn mí pé àwọn òkú ọ̀hún ti kú. Wọ́n mọ̀ mí, wọ́n á sọ fún yín. I say it as it is. Tó bá jẹ́ wọ́n ló ń bọ́ mi, tọ́jú gàrí ẹ. Tó bá jẹ́ wọ́n ló ń fún mi lóúnjẹ, tọ́jú owó ẹ. Tó bá ká carpet, Ọlọ́run á tẹ́rọ̀ gẹ̀. Mo ò ní sọ pé torí ìjẹkújẹ kí n sọ̀jọba ọ̀run mi nù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ̀rọ sàn K1 The Ultimate, ògo ni, Ọlọ́run ló dáa tó ẹni tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú yàn.
Ṣé ń gbọ́? Ó ní K1 The Ultimate, ó sọ pé ògo ni, Ọlọ́run ló dá. Àbẹ́ dispute ẹ̀. Ògo tó ń bo ògo tó fẹ́ dìde mọ́lẹ̀, ògo tó ń fìdí pa ògo tó fẹ́ dìde mọ́lẹ̀. Sọ fún mi, ta ni èèyàn tí Wàsíù ti mú lọ́wọ́ sókè bí Barrister ṣe mú lọ́wọ́ sókè? Òpònú Portable, alára iyẹ̀pẹ̀, ó sọ pé Wàsíù ògo ni. Èmi wá ń sọ fún ẹ lẹ́ni, Portable alára sánsàn, alára iyẹ̀pẹ̀, èmi ń sọ fún ẹ lẹ́ni pé ògo ni Wàsíù lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ kó fún mi lórúkọ èèyàn méjì ní industry tó yẹ pé Wàsíù ló fún àwọn débi tán dé. Alákàrà Wàsíù kò fẹ́ jẹ́ kẹ́ni kejì dín. Àkùkọ gàgàrà Wàsíù kò fẹ́ jẹ́ kí kékeré kọ, because it's evil. Ó gbàgbé pé ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ókè, ìwọ onílù, ó wá padà, ìwọ 30 something years tó fi bá iṣẹ́ o, ó wá ní òrèrè jẹ. Kí ló dé tó kú mẹ́ láti one year tó bẹ́ẹ̀ lómi lọ? O ò dúpẹ́ pé òkú kò wà láyé.
Ṣé ń gbọ́ pòlù? Ó ní ó wà ń bẹ̀ fún 32 years. Ó ní kí lóye tó wà ń bẹ̀ tí ò bẹ́ lómi lọ? Portable kò lè bẹ́ lómi lọ. Ìgbà tí bàbá yẹn kọ́kọ́ lọ, Ṣèbóun náà ló ṣẹlẹ̀ sí Mohbad. Ìgbà tí Mohbad kúrò ní Marlian House, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kiri pé kọ́ má gbà síbi kankan. Wàsíù là ń sọ yìí. Ó sọ pé kò dúpẹ́ pé kò kú, ipò wà láyé fún 32 years. Portable, ṣé kò wá sàn kéèyàn kú ju kọ́ sọ́ di rádaràdá ńlẹ̀ ayé lọ? Bàbá tó wà láyé bí aláìsí 32 years, ó mọ nǹkan tí 32 years mean, kó fi waste life èèyàn, kó má fi rí nǹkan kan ṣe, àìrójú àráyè kó má rí ṣe. Portable, you are just an opportunist. Mo gbàdúrà kó jẹ́ pé ògo ẹ̀ kó má wọ omi. Mo gbàdúrà kó má ní problem tó bá fi lọ sí ibi tó ti nira láti jẹun. Ìtọ́rọ́ lọ́hùn ó lo kò bá gidi.
Bukky Jesse ló fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Portable lórí ọ̀rọ̀ bàbá onílù Kwam One àti Kwam One fúnra ẹ̀. Ọ̀rọ̀ ń bá àwọn méjèèjì lóní ràbájì gan, ó lágbára díẹ̀.
Portable, gbogbo nǹkan tó sọ, wàá jìyà ẹ̀. Ọlọ́run á fi àmì wọ́n ẹ́, Ọlọ́run á fi ara ẹ̀ wọ́n ẹ́, Ọlọ́run á sọ fún ẹ pé ẹnu orí burúkú tó fi ń sọ̀rọ̀ yẹn kò jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìwọ sọ pé kí màá yẹn dúpẹ́ pé kò kú. Ṣó fẹ́ sọ fún mi pé Wàsíù ló ń ṣoògùn àìkú fún wọn ni? Wàsíù ò pa wọ́n, ṣùgbọ́n gbogbo àìsìkí wọn ó gbọ́ nǹkan tó sọ ni. Wọ́n sọ pé tó bá ń bá Wàsíù ṣiṣẹ́, ẹ̀rù máa máa bà wọ́n. Báwo ni mo ṣe máa máa bá ọ̀gá tó da ṣiṣẹ́? Ọ̀gá tó da máa máa bá ṣiṣẹ́, ẹ̀rù á máa bà mí. I will be looking forward. Ẹ wo Wigwe, ẹ wo personal assistant Wigwe. Ó sọ statement kan, ó lóun àti Wigwe àwọn dàbí five and six ni. Ó níyàwó Wigwe gan máa ń sọ pé tẹ bá fẹ́ rí ọ̀gá, ẹ lọ rí PA. Wo PA yẹn nínú ilé yẹn. Ṣùgbọ́n reverse ní case Wàsíù. Máa yẹn sọ pé gbogbo àwọn tó ń bá Wàsíù ṣiṣẹ́, ẹ máa rí ẹ̀rù lára wọn, ẹ̀rù ẹ máa máa rí lára wọn. Wáì tí máa máa bá ọ̀gá tó dáa ṣiṣẹ́, tẹ́rù máa bá bà mí, tí máa máa live in fear? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So Portable, tí wọn bá kú ní 30 something years, Wàsíù ti lo ògo wọn, ó ti lo kádàrá wọn, ó ti pa kádàrá wọn dà sáìdá. Ìtorí ẹ̀ náà ṣe ní foresight ipe kọ́ kúrò ńbẹ̀. Ọlọ́run dẹ̀ tí bàbá báyìí ṣe ń sìn, orí ti báyọ, ó dilé, ó dẹ̀ bọ́ta, ó wá ń sọ nǹkan tójú ẹ̀ rí. Olórí burúkú ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá ẹ̀, bàbá tó ju bàbá ẹ̀ lọ in age, ó bẹ̀rẹ̀ sí ní bu. Ọmọ àlè ní ẹ, ọmọ àtironi tó fẹ́ gbọ́rọ̀, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbẹ́mi ẹ̀gùn ó bá yàrá náà kẹ́ lù àbí kí lọ sọ wọ́n ní ok wọn nígbà passport lọ́wọ́ yín kẹ́ ẹ sá lọ. Àìmọye èèyàn tí K1 mo gbọ́ ń dẹ́ pé àwọn bíríkì wọ́n ní àwọn táwọn tí K1 gbogbo àwọn onífújì ẹ bá ti mú travel pé gbogbo.
Portable, gbogbo wa la mọ̀ ti passport. Ti passport náà, mo dẹ̀ ti comment nípa ti passport yẹn. Mo ní definitely, ṣé ń gbọ́? Mo sọ pé definitely mo náà máa gba passport because kọ́ má bàa sá lọ. So shut up.
Wọ́n máa ń sá lọ ni, wọ́n ní ṣẹlẹ̀ máa ń sá lọ tó bá ti mú yín travel. Ẹ mọ̀ kọ́jà ṣe má borúkọ olórúkọ jẹ́ o. Gbàfọ́gẹ́ kò lè rọ́nà lọ reality pass.
Orí ẹ bọ, orí ẹ burú. Ọ̀gá ìwo ló fẹ́ gbà fún? Ó ṣe dáadáa sí Yọngudu ní Yọngudu kúrò lọ́dọ̀ ẹ̀. Onígbàfọ́gà ẹ̀ kò lè rán lọ lọ. So ètò wọn fẹ́ gbà fọ́gà ń sìn, kọ́ máa jẹ̀yà, kọ́ máa die in silence, kọ́ máa die in silence. Báwo lẹ ṣe gbogbo yín ṣe come out ẹ fi fún pé máa yín parọ́ ná? So ìtorí kọ́ lè gbà fọ́gà wọn sìn, àbí adára ń ta má dá lé Wàsíù ẹ́? Ìtorí kan lè gbà fọ́gà wọn ní kí Wàsíù pa wọ́n lápasáyé. Kéèyàn ṣiṣẹ́ pẹ̀lú èèyàn 32 years, kó máa sọ with his full chest, kó gbé ojú ẹ̀ síta, kó sọ pé máa yóò ṣe nǹkan kan fóun. Mo wá rí táwọn kan sọ pé ṣé Wàsíù ní daddy ẹ̀ ní? Ṣé Wàsíù ní mummy ẹ̀ ní? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ tó kúrò, tó lọ sìyàn, tó lọ sìyàn fún 32 years, kó lọ sìyàn fún 32 years, ẹ bẹ̀rù Ọlọ́run. Kó ṣètorí ẹ̀ ní, kò ń ṣètorí láti satisfy favourite yìí, but ìtorí ọjọ́ àti sùn ni.
Lè ròyìn lórí gbogbo ètò wà nílẹ̀ yìí, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.